Kí n pẹ́ kú iṣẹ́, ẹ̀kú àtàárọ̀, bóòní sájéwá sọ́jà tà. Ọlọ́run àánú yóò fèrè ṣiṣẹ́ gbogbo wa. Adéoyè Owólabí Àbẹ̀fẹ́ náà ló kọ́ mi. Ìròyìn àṣálẹ́ ni mo mú wá fún yín láti ìkànnì Awikonko Television. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tí ń bẹ nínú ìròyìn ọ̀hún. Ààrẹ Bọ́lá Tinubu, ẹ gbà wá lórí ìdààmú àti ìdojúkọ ojú omi. Báyìí ni Peter Obi ṣe fa àwọn ìbò Àtíkù jáde ní ìpínlẹ̀ Anambra, ẹlẹ́rìí ló sọ bẹ́ẹ̀. Ìyàwó gómìnà ìpínlẹ̀ Abia, Ìyáàfin Priscilla Oti, ó ti sọ pé ìgbésẹ̀ tó yẹ ń lọ láti tú àwọn ìgbèkùn tá a gbàlà lọ́wọ́ àwọn iléeṣẹ́ tó ń pèsè ọmọ kan tó wà ní Pẹ́pẹ́ yìí ní agbègbè gúúsù ìjọba agbègbè Isiala Ngwa ní ìpínlẹ̀ náà. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti pàṣẹ pé kí wọ́n ṣe ìwádìí lórí ikú tó pa ọmọ ilé ẹ̀kọ́ TASUED kan. Ààrẹ Bọ́lá Tinubu, àkójọpọ̀ àwọn aráàlú lábẹ́ ẹgbẹ́ kan tí wọ́n ní tí wọ́n pè ní Campaign for Democracy ẹkùn ti ìlà oòrùn gúúsù ilẹ̀ yìí àti ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, òmìnira àti agbèjà àlàáfíà tí wọ́n pè ní URID, òun náà ni wọ́n ti gbé ìfiyèsí wọn dìde lórí ìjà, ìkọlù, ìpànìyàn àti mímú èèyàn lọ́nà tí ò bá òfin mu tí wọ́n ń ṣe ní àwọn ibi àyẹ̀wò, ìyẹn àwọn ọmọ ogun orí omi ní òpópónà Àtàní ní ìjọba ìbílẹ̀ Ògbáru ní ìpínlẹ̀ Anambra. Gẹ́gẹ́ báwọn èèyàn náà ṣe kérora sí àwọn aláṣẹ ọkọ̀ ojú omi, wọ́n ní àwọn tó yẹ kó pèsè ààbò ló wá di ẹrù jẹ̀jẹ̀ àti ìbẹ̀rù sí ààbò báyìí bí wọ́n ṣe ń tẹ̀ síwájú láti máa ṣe àwọn iṣẹ́ ibi wọn láìsí ìdíwọ́ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn òpópónà táwọn èèyàn ń gbà ní gbogbo ìgbà. Gẹ́gẹ́ bó ṣe sọ, olùdarí àkóso URID, Ọ̀gbẹ́ni Dédé Uzo, ó sọ fáwọn ó sọ ọ̀rọ̀ wọ̀nyí nígbà tó ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí aṣojú ẹgbẹ́ náà ní Onitsha ní ìpínlẹ̀ Anambra lákòókò tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ sí àti àwọn ẹbí wọn. Uzo fi kún pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìṣẹ̀ ni wọ́n ti kó sínú wàhálà ọ̀rọ̀ ọ̀hún. Ọ̀pọ̀ nínú wọn ni wọ́n ti gbé ẹsẹ̀ lé owó wọn ńgbà tí ẹ̀mí àwọn míì lọ sí i tí ó sì mú ìfura dání. Ó sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé agbègbè ló ti di àwátì láti ìgbà tí ọ̀rọ̀ náà ti ń ṣẹlẹ̀. Lákòókò náà, díẹ̀ lára àwọn tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ sí wọ́n sọ ìrírí wọn. Lákòókò yìí ni wọ́n ń pè fún ìdásí láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ àti àwọn ìjọba ìpínlẹ̀. Wọ́n ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ọ̀gá àgbà àwọn ọmọ ogun ojú omi láti tún àwọn ẹ̀ka ètò ààbò ṣe ní ilẹ̀ ìlà oòrùn gúúsù. Uzo sọ pé àwọn ọmọ ogun ọkọ̀ ojú omi yìí, ó yẹ kí wọ́n wà lórí omi ni, ṣùgbọ́n ó yani lẹ́nu láti rí i pé ojú òpópónà ni wọ́n wà láti ṣe àwọn iṣẹ́ ibi wọn ní òpópónà Àtàní àti káàkiri agbègbè Ọ̀nìṣà. Wọ́n lo àwọn ìdènà ojú ọ̀nà láti fi ṣe ìlọ́nilọ́wọ́gbà, ìfìyàjẹni àti ìpànìyàn ní ìkọ̀kọ̀. Àwọn aláìmọwọ́mẹsẹ̀ ni wọ́n sì ń ṣe èyí sí jù. Ó ní ó jẹ́ ìbànújẹ́ ọkàn gan pé àwọn tí wọ́n yẹ kí wọ́n máa dáàbò bo ni wọ́n wá di àwọn tí ń dáni lóró. Ojoojúmọ́ ni wọ́n fìyà jà wọ́n aláìṣẹ̀ ńgbà tí àwọn kan nínú wọn tó ń jí owó nínú àkáǹtì àwọn ẹni ẹlẹ́ni. Bákan náà ni wọ́n ń fi ẹ̀mí àwọn èèyàn kan ṣòfò láì mú ìfura dání. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti pàṣẹ pé kí wọ́n ṣe ìwádìí lórí ikú tó pa ọmọ ilé ẹ̀kọ́ TASUED kan. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti sọ̀rọ̀ látàrí ikú ọmọ ilé ẹ̀kọ́ kan tó ti wà ní ìpele 300 lẹ́bùrù, 300 level, nílé ẹ̀kọ́ gíga Tai Solarin University of Education, TASUED, tó wà ní ìlú Ìjàgún. Ìjọba ti pàṣẹ pé kí wọ́n ṣe ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ pé ìjọba ẹ̀sẹ̀ gbé ìgbésẹ̀ láti dá sí ìṣẹ̀lẹ̀ náà ni lẹ́yìn ọ̀sẹ̀ kan tí àwọn alákòóso ilé ẹ̀kọ́ gíga náà ti pàṣẹ pé kí wọ́n ti ilé ẹ̀kọ́ fún àlàáfíà láti jọba. Àwọn akọ̀ròyìn sọ ṣáájú pé àwọn tó ṣekú pa ọ̀dọ́mọkùnrin TASUED náà la gbọ́ pé àwọn akẹ́kọ̀ọ́ fura sí pé wọ́n jẹ́ elétò ààbò àti láti ìlú Ìmáwéjẹ, àdúgbò tó wà ní ìtòsí fásitì náà. Ìbínú nípa ikú tó pa ẹlẹgbẹ́ wọn ló mú díẹ̀ nínú àwọn ọmọ ilé ẹ̀kọ́ náà sun ilé baálẹ̀ àti àwọn ilé mẹ́ta mìíràn. Nínú àtẹ̀jáde tíjọba ìpínlẹ̀ Ògùn fi síta, ó fi dá àwọn akẹ́kọ̀ọ́ TASUED lójú wípé àwọn tí wọ́n ṣekú pa akẹgbẹ́ wọn kò ní lọ láì jìyà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí akọ̀wé àgbà fún ilé iṣẹ́ ìròyìn Waheed Adésínà fọwọ́ sí, ìjọba ìpínlẹ̀ Ògùn bo ẹnu àtẹ́lu ìwà burúkú náà nígbà tó ń sọ pé wọ́n ti pàṣẹ fún àwọn ọlọ́pàá láti pe gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn pẹ̀lú baálẹ̀ ti Ìmáwẹ̀jẹ̀ láti sọ ohun tí wọ́n mọ̀.
Nípa ikú tó pa ọmọ ilé ẹ̀kọ́ náà, ìjọba wa rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ ilé ẹ̀kọ́ láti wà ní àlàáfíà àti láti wà ní ìbámu pẹ̀lú òfin lákòókò tí wọ́n ń dúró fún àbájáde ìwádìí àwọn ọlọ́pàá náà. Ó ní ìdánilójú wà wípé irú àwọn ìṣẹ̀lẹ̀ yìí kì yóò ṣẹlẹ̀ mọ́ ní ibikíbi ní ìpínlẹ̀ náà. Báyìí ni Peter Obi ṣe fa àwọn ìbò Àtíkù jáde ní ìpínlẹ̀ Anambra. Ẹlẹ́rìí náà ló sọ èyí di mímọ̀. Àtíkù Abubakar tó jẹ́ olùdíje fún ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, nínú ìdìbò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún tá a wáyé, òun náà ni ẹlẹ́rìí kan ti jáde láti gbẹnu sọ níbi ìgbẹ́jọ́ tó ń wáyé nínú awuyewuye tó súyọ lẹ́yìn ìdìbò tó wáyé ní lẹ́yìn ìdìbò ààrẹ tó wáyé nínú oṣù kejì. Ndubuisi Nwobu ó ṣàlàyé bí olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, èyí ò Peter Obi, ṣe da ìbò rú ní ìpínlẹ̀ ọ̀hún. Nwobu sọ fún ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye tó súyọ lẹ́yìn ìbò ààrẹ, ó ní idán ṣẹlẹ̀ sí àwọn ìbò tó jẹ́ ti olùdíje dupò lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP ní gbogbo àwọn iléeṣẹ́ tó ṣe àkójọpọ̀ ìbò náà lóríṣiríṣi. Nínú èsì tí àjọ elétò ìdìbò orílẹ̀-èdè kéde pé Peter Obi ní ìbò tó tó 454,600 ní Anambra, tí Àtíkù sì ní 9,037 ìbò ní ìpínlẹ̀ náà, tí ẹni tó jáwé olúborí nínú ìbò ààrẹ tó wáyé ọ̀hún, ìyún Bọ́lá Ahmed Tinubu tẹgbẹ́ òṣèlú All Progressives Congress, tó sì ní 5,150 ìbò ní ìpínlẹ̀ náà. Lákòókò ìgbẹ́jọ́ náà, Nwobu tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP ní Anambra àti aṣojú ẹgbẹ́ níbi àkójọpọ̀ ìbò ní ìpínlẹ̀ náà, ó sọ fún ilé ẹjọ́ pé lẹ́yìn kíka ìbò, àwọn òṣìṣẹ́ ètò ìbò kọ̀ láti gbé èsì ìbò náà jáde. Ó tún sọ pé òun ṣàbẹ̀wò sí àwọn ẹ̀ka ìdìbò tó tó 30 nínú 480 nínú ẹ̀ka ibi ìdìbò ní ìpínlẹ̀ náà ní ọjọ́ ìdìbò. Ó sọ tagbára tagbára, ó sọ pé tagbára tagbára ni wọ́n fi mú alága ẹ̀ka ìdìbò náà láti fọwọ́ sí ìwé àbájáde ìdìbò ní iléeṣẹ́ àkójọpọ̀ ìbò ti ìpínlẹ̀ náà, nítorí pé bí wọn ò bá ṣe èyí, wọn kì yóò ní ẹ̀dà ìwé náà lọ́wọ́. Ọ̀gbẹ́ni Nwobu ní mo fọwọ́ sí ìwé àbájáde ìbò ńgbà tó hàn gbangba pé láìsí èyí, ẹ̀dà kankan kì yóò jẹ́ tèmi. Àwọn àbájáde wà nínú ìwé àkọsílẹ̀ ìbò ní àwọn ẹ̀ka ìbò gbogbo, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú tá a ṣe láti jẹ́ kí òṣìṣẹ́ alága ètò ìdìbò lágbègbè ọ̀hún gbìyànjú láti gbé ìbò náà lọ sí ilé àkójọpọ̀ lásìkò, pàbó ńlọ́jà sí. Ńgbà tí wọ́n ń béèrè bóyá àwọn aṣojú ẹgbẹ́ PDP bu ọwọ́ lu ìwé àbájáde ìbò ṣáájú kí wọ́n tó gbé lọ sí iléeṣẹ́ àkójọpọ̀, Nwobu ní bẹ́ẹ̀ ni, wọ́n kó wọn lọ sí ilé iṣẹ́ àkójọpọ̀ ìbò ní ìpele ẹ̀ṣọ́ nbí ńbẹ̀ ní ibi tí idán ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àwọn ìṣòro wà ní àwọn ẹ̀ka kan tí ètò ìdìbò ti gbé wáyé pẹ̀lú àwọn àjọ elétò ìdìbò. Ó ní àwọn ìgbà mìíràn òun ní láti dá sí i láti dènà àwọn olùdìbò àti àwọn aṣojú ẹgbẹ́ mìíràn láti má kọlu àwọn òṣìṣẹ́ INEC. Pàápàá ní àwọn àkókò kan, mo ní láti dá sí i láti rí i dájú pé díẹ̀ nínú àwọn èsì ètò ìdìbò náà kò di ìkọlù nípasẹ̀ àwọn olùdìbò àti àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú mìíràn. Nwobu ló sọ̀rọ̀ yìí di mímọ̀. Nwobu jẹ́ ẹlẹ́rìí 11 tí Àtíkù ní láti jẹ́rìí níwájú àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún tí Haruna Tsammani tó jẹ́ olórí wọn. Ìròyìn àṣálẹ́ náà ló ń tẹ̀ síwájú lórí ìkànnì tẹlifíṣàn Àwíkòǹkò. Mò ń bọ̀, bí n bá padà dé, á tẹ̀ síwájú nínú ìròyìn ọ̀hún. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá. Ẹ káàbọ̀ padà.
Ẹ ṣé fún ìfẹ́ tẹ́ ẹ ní láti máa wo ìkànnì Àwíkòǹkò Tẹlifíṣàn. Ẹgbẹ́ Ìlàjẹ pariwo síta nípa ìdìmọ̀lù, ète àti ẹ̀sùn ìdìtẹ̀ láti yọ igbákejì gómìnà Ondo kúrò nípò adelé. Ẹgbẹ́ ọ̀hún tí wọ́n porúkọ wọn ní Ìlàjẹ Development Summit Group, nínú lẹ́tà kan tí wọ́n kọ sí gómìnà ni wọ́n ti kọminú ọ̀hún ńgbà tí ẹni tó jẹ́ igbákejì aláṣẹ ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Ọlá Ajídìbò, tó fọwọ́ sí tó sì fi hàn akọ̀ròyìn. Ẹgbẹ́ náà fi ẹ̀sùn kàn pé ètí náà jẹ́ ìgbìyànjú láti ṣe àgbélẹ̀rọ àwọn ẹ̀sùn arúmọjẹ láti gbé ìgbésẹ̀ láti yọ igbákejì gómìnà Àyédàtiwà kúrò ní ipò adelé gómìnà, nígbà tí wọ́n ń ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń wáyé ní ìpínlẹ̀ Ondo gẹ́gẹ́ bí èrèdí akitiyan láti yọ Ayédàtiwà kúrò nípò. Ẹgbẹ́ náà ké sí gómìnà Rotimi Akeredolu láti kìlọ̀ fún àwọn tó wà lẹ́yìn èròǹgbà náà, nítorí pé ó lè ba àjọṣepọ̀ láàrin òun àti àwọn ará ìlú Ìlàjẹ jẹ́. Ìwé náà ni a ti fi ìdí rẹ̀ múlẹ̀ bí àwọn ẹ̀sùn ìwà ìlòkulò nínú ilé tí wọ́n fi kan igbákejì gómìnà àti igbákejì àti ìyàwó rẹ̀, Ìyáàfin Olúwaṣeun Ayédàtiwa, wọ́n jẹ́ ẹ̀sùn kan tí kò fi ẹsẹ̀ múlẹ̀, àti pàápàá pé irọ́ gbo ní irúfẹ́ ẹ̀sùn bẹ́ẹ̀. Wọ́n kàn fẹ́ lò ó láti fi ẹsẹ̀ tí ò lẹ́sẹ̀ nílẹ̀ láti gbà lọ́wọ́, nítorí kò sí ète mìíràn tí wọ́n lè fi kó o lẹ́sẹ̀ tí wọ́n lè sọ wípé àwọn fi yọ igbákejì gómìnà gẹ́gẹ́ bí adelé. Wọ́n ní Ọ̀nàrẹ́bù Ayédàtiwa ló jẹ́ ẹni tó ti ń fi ọkàn kan tẹ̀lé ọ̀gá rẹ̀, ìyẹn gómìnà Rotimi Akeredolu, láì sinmi láì sáré. Àìwá sí nílé olóńgẹ̀ní kò sọ pé kílé ó dilé èkúté. Tinubu ń wá àtìlẹ́yìn EU lórí ètò ààbò àti ètò ọrọ̀ ajé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun náà ni ìròyìn fi hàn wípé ó ń wá àtìlẹ́yìn láti ọ̀dọ̀ European Union láti ṣe ìrànwọ́ fún Nàìjíríà àti Áfíríkà ní ìmúdúró ààbò àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé láti dín òṣì àtìsẹ́kù ní orílẹ̀-èdè àgbáyé. Tinubu ṣe àgbékalẹ̀ ìbéèrè rẹ̀ lórí àríyànjiyàn pé bóyá Nàìjíríà àti gbogbo Áfíríkà wọ́n nílò ìrànlọ́wọ́ àti àjọṣepọ̀ láti ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ ìdàgbàsókè bíi àjọ United Nations, àjọ EU láti kojú òṣì àti ìṣẹ́ ní orílẹ̀-èdè àgbáyé. Ààrẹ Tinubu, nínú ìfọ̀rọ̀wérọ̀ orí tẹlifóònù pẹ̀lú alákòóso ìgbìmọ̀ European, Ọ̀gbẹ́ni Charles Michel, ń ló ti fi àtẹ̀jáde síta láti ọ̀dọ̀ olùdarí ọ̀rọ̀ nílé ìjọba, Ọ̀gbẹ́ni Abíọ́dún Ọládùnjoyè, ló ti sọ ọ̀rọ̀ yìí di mímọ̀. Àlàyé náà ní àkọlé "Ààrẹ Tinubu ní ìbáraẹnisọ̀rọ̀ tẹlifóònù pẹ̀lú alákòóso ìgbìmọ̀ European Union láti wá àtìlẹ́yìn àti ọ̀nà láti bá òṣì, àìní àti ààbò tó péye jà." Ìyàwó gómìnà ìpínlẹ̀ Abia, Ìyáàfin Priscilla Otti, ó ti sọ pé ìgbésẹ̀ tó yẹ ó ń lọ lọ́wọ́ láti tú àwọn ìgbèkùn tá a gbàlà lọ́wọ́ iléeṣẹ́ tó ń pèsè ọmọ kan tó wà ní Òmẹ́pẹ́yì ní Nvosi ní agbègbè gúúsù ìjọba agbègbè Isiala Ngwa ní ìpínlẹ̀ náà. Ìyáàfin Otti ó fún wọn ní ìdánilójú nígbà tó ṣe àbẹ̀wò àìròtẹ́lẹ̀ sí àwọn ọ̀dọ́bìnrin tá a gbàlà ní Madonna College of Health Technology, Olókòrò, Umuahia, níbi tí wọ́n ti ń tọ́jú wọn. Ìyàwó gómìnà náà tó fi ìbànújẹ́ ọkàn rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ó ṣàpèjúwe ìdàgbàsókè náà gẹ́gẹ́ bí ìbànújẹ́ ọkàn. Ó fi kún un pé síbẹ̀síbẹ̀ ìjọba ń pèsè ìtọ́jú fún ìgbà díẹ̀ fún àwọn tí wọ́n ń bí ọmọ nílé iṣẹ́ náà. Ó kábàámọ̀ pé irú ìwà búburú bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Abia, ó sì fún wọn ní ìdánilójú pé ìjọba fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ilé afẹ́, àwọn ṣọ́ọ̀ṣì àti àwọn tó ń ṣe nǹkan mìíràn láti pèsè ìrànlọ́wọ́ tó yẹ láti tọ́jú àwọn ọ̀dọ́bìnrin àti àwọn ọmọdé ní ìpínlẹ̀ náà tí wọ́n ń jàǹfààní wọn. Ọ̀dọ́bìnrin aláboyún tá a gbàlà wọ́n tó 20. Àwọn ọlọ́pàá tó ṣe àwárí iléeṣẹ́ ọmọ tuntun ní ìlú Èkó tí wọ́n ń gba àwọn ọmọbìnrin tó ti lóyún sílẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lákòókò tó ń gba ìyàwó gómìnà sí kọ́lẹ́ẹ̀jì náà, ẹni tó jẹ́ pófòsì ilé ẹ̀kọ́ Madonna College of Health Technology, Olókòrò, ìyún Reverend Father Christian Anokuru, ó sọ pé wọ́n mú àwọn ọmọbìnrin náà wá sí iléeṣẹ́ lẹ́yìn ìgbàlá wọn nípasẹ̀ ìjọba ìpínlẹ̀ ní ọjọ́ díẹ̀ sẹ́yìn. Ó ṣàlàyé pé àwọn obìnrin náà tó tó 20 ni wọ́n lóyún àti pé wọ́n ti ṣe àwọn àyẹ̀wò pàtàkì láti pinnu ipò ìlera wọn. Àwọn afurasí méjì ni wọ́n mú níbi ìṣẹ̀lẹ̀ náà. Tó mọ́dẹ́mọ́gẹ̀ ìpéǹpéjú báyìí làlà fìlà fìlà tó bá ti kọjá ìpéǹpéjú ó ti di talámòdenu. Àmọ́ wo ni ká jẹran pẹ́ lẹ́nu ó fọnà fún ni kì í fààyè lẹ̀. Àmọ́ wo ọmọdé kò ṣe bí àgbà, ọjọ́ orí ni ọ̀gbá láàyè. Ó wù wá ká mọ Tẹ̀yìn lọ́rùn, ká máa dá yín lára yá títí, ṣùgbọ́n ìjọba àsìkò tí ọ̀fà yélẹ̀ fẹ́nìkankan òun náà ni. Ẹ má gbàgbé láti tún darapọ̀ mọ́ wa bó bá ti ń di lọ́la ní orí àkọ́tún ìròyìn àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a tó mú wá fún ojú òwòrán yín. Iléeṣẹ́ tẹlifíṣàn Àwíkòǹkò òun náà ní kẹ́ ẹ máa wò. Ẹ bá wa pàdé lórí àwọn ìtàkùn ayélujára wa: lórí Facebook, Awikonko TV, lórí YouTube, Awikonko TV, Twitter, Awikonko TV, lórí Telegram, Awikonko TV, lórí Instagram, Awikonko TV, tó bá sì jẹ́ lórí TikTok náà, Awikonko TV. Ẹ wo gbàmú ọ̀tánbà, ẹ máa bá wa pàdé ní gbogbo gbà tẹ́ bá ti ń darapọ̀ mọ́ wa. Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí náà ló kọ́ mi. Mò ń dágbére tí kókó tàrùn kọ́ pé lágbára Ọlọ́run, á tún pàdé bójúmọ́ bá ti ń mọ́ lọ́la. Ire o.